Lópin ọ̀sẹ̀ tó kọjá yìí ó ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ mínísítà àná fọ́rọ̀ ààbò inú ìlú, Minister for Interior, ìyẹn Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó tó náà jẹ́ mínísítà tẹ́lẹ̀ fọ́rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Amòfin Babátúndé Rájí Fáṣọlá, ni wọ́n máa pàdé ní ìlú Èkó ibi ayẹyẹ 30 ọdún ìdásílẹ̀ ìjọ Nasrullah Fati, ìyẹn NASFAT, òun ni wọ́n sì ti pàdé ní ìpínlẹ̀ Èkó. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá yìí ní ìjọ Nasrullah Fati, ìyẹn NASFAT, ni wọ́n ṣe 30 ọdún, wọ́n ṣayẹyẹ 30 ọdún tó ti dá ìjọ náà sílẹ̀, ìyẹn 30th years anniversary, tó sì pe àwọn èèyàn jàǹkànjàǹkàn tó jẹ́ mùsùlùmí láti wá bá wọn ṣàjọyọ̀. Lára àwọn tó pè ní Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ ọ̀kan lára ìgbìmọ̀ tó ga jùlọ nínú ìjọ náà àti Amòfin Babátúndé Rájí Fáṣọlá tóun náà jẹ́ mùsùlùmí tó ti jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó láàrin ọdún 2007 sí ọdún 2015. Ṣá o, bí Arẹ́gbẹ́ṣọlá àti Fáṣọlá bó ṣe pàdé níbi ayẹyẹ 30 ọdún ìjọ NASFAT yìí, iná kíra wọn tó sì béèrè bí ìdílé ara wọn bó ṣe ń ṣe sí. Arẹ́gbẹ́ṣọlá ló gbé àwòrán ìpàdé òun àti Fáṣọlá yìí ló gbé sí ìta láti jẹ́ ká mọ̀ pé òun wà níbi ayẹyẹ 30 ọdún ìjọ NASFAT àti wípé ibẹ̀ òun láǹfààní láti tó pàdé Amòfin Babátúndé Rájí Fáṣọlá. Ṣá o, níbi òde ìjọ NASFAT náà ìní Arẹ́gbẹ́ṣọlá ló máa ti tú àṣírí ńlá nípa rẹ̀ nígbà tó ń ṣe ìjẹ́rìí sí agbára Allah. Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá jẹ́ kó di mọ̀ pé ní ọdún díẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ èèyàn ni kò mọ̀ pé òun ti kúrò nínú ẹ̀sìn Islam, tóun ti fi ẹ̀sìn Islam sílẹ̀, tóun lọ ń ṣe nǹkan míì, ṣùgbọ́n tó ní Ọlọ́run ló mà dá òun padà. Arẹ́gbẹ́ṣọlá sọ ìtàn bó ṣe kúrò lórí ẹ̀sìn Islam. Ó lóun ní ọ̀rẹ́ kan ní pàápàá ní ilẹ̀ Haúsá tí wọ́n ń da òun láàmú, tó sì jẹ́ pé ó ní nígbà tó gbìyànjú títí lórí òun, iná yí òun kúrò lójú ọ̀nà ẹ̀sìn Islam, tóun sì fi ẹ̀sìn Islam tí àwọn ẹbí òun tó ti ń ṣe láti nǹkan bíi 500 ọdún sẹ́yìn, 500 years ago. Arẹ́gbẹ́ṣọlá wá ní bí kì í bá ṣe ti àánú Allah àti ìrànlọ́wọ́ ìyàwó òun Alhaja Sherifat Arẹ́gbẹ́ṣọlá, ó lóun ò bá má ti padà sínú ẹ̀sìn Islam, ṣùgbọ́n ó lóun dúpẹ́ lọ́wọ́ Allah, òun sì tún dúpẹ́ lọ́wọ́ ìyàwó òun Alhaja Sherifat fún bóun ṣe tètè darí padà wá sí ojú ọ̀nà ẹ̀sìn Islam.